Ṣẹ́gun lu ọmọ oní POS ní jìbìtì owó ńlá pẹ̀lú aláàtì fẹ́ẹ̀kì lọ́gùn. Òótọ́ lọ̀rọ̀ Yorùbá tó ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú ọmọkùnrin ẹni 20 ọdún kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Gabriel tó ti jingíri sínú kó máa lu àwọn oní POS ní jìbìtì. Níṣẹ́ ló máa ń fi àláàtì fẹ́ẹ̀kì gbowó lọ́wọ́ wọn tí yóò sì sá lọ pátápátá. Ṣùgbọ́n ọwọ́ ti ba ọmọkùnrin náà, ó sì ti wà lákọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ẹ̀ka ti Àjùwọ̀n Àkútè látàrí bó ṣe lu ọmọ oní POS kan ní jìbìtì owó ńlá pẹ̀lú àláàtì fẹ́ẹ̀kì nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kẹfà oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ keje oṣù yìí nílùú Abẹ́òkúta ṣàlàyé pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ṣẹ́gun Gabriel lọ sọ́dọ̀ ọmọ ní POS náà láti lọ́ọ́ ṣe tiransífà owó pẹ̀lú fóònù rẹ̀. Ó lọ síbẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ karùn-ún oṣù yìí láti ṣe tiransífà ẹgbẹ̀rún lọ́nà 40 náírà 40,000 tó sì gbà á jáde. Ṣùgbọ́n ọmọbìnrin yìí kò fura pé fẹ́ẹ̀kì ni àláàtì tọkùnrin náà fi ṣọwọ́ sóun. Ó tún padà wá lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ Ẹtì tó sì tún ṣe àláàtì fẹ́ẹ̀kì ẹgbẹ̀rún márùndínlógójì míì, ìyẹn 35,000, ó sì tún parẹ́ bíi iṣó kí ọmọbìnrin yìí tó fura. Lẹ́yìn tí ọkùnrin yìí ti hùwà láabi ọwọ́ rẹ̀ tán tó sì bá ọ̀nà tiẹ̀ lọ, obìnrin yìí ti ń bá iṣẹ́ rẹ̀ lọ kó tó sọjí pé kò sí ẹgbẹ̀rún márùndínláàádọ́ta 75,000 tí ọkùnrin yìí ṣe lọ́jọ́ méjèèjì yìí nínú àsùnwọ̀n àkáǹtì òun. Ó ní owó náà kò wọlé rárá. Nígbà tí Ọlọ́run yóò sì bá a ṣe ló kófìrí Ṣẹ́gun nírọ̀lẹ́ ọjọ́ náà. Ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ yìí ló kófìrí ọkùnrin náà lábẹ́ bíríìjì Àkútè tó sì pariwo lé e lórí, táwọn èèyàn sì ràn án lọ́wọ́ láti bá a mú un ni wọ́n bá fà á lé ọlọ́pàá agbègbè náà lọ́wọ́. Ó kádìí ọ̀rọ̀ náà pé Ṣẹ́gun Gabriel ti wà lákọlò ọlọ́pàá báyìí tó sì ń ràn wọ́n lọ́wọ́ lórí bí ọwọ́ ṣe máa tẹ àwọn tó kù rẹ̀ tí wọ́n jọ ń fi àláàtì fẹ́ẹ̀kì lu àwọn èèyàn ní jìbìtì nípìnlẹ̀ Ògùn. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.